Àwọn àgbà ti sọ pé tẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀, àti pé tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa fi tòsì fà á mọ́ra. Òun ló gbẹnu àwọn olólùfẹ́ Habeeb Okikiola táwọn èèyàn mọ̀ sí Portable látàrí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí i lásìkò yìí. Àwọn èèyàn sọ pé orí àwọn ará Ìbàdàn ló mú látàrí bó ṣe sọ pé àwọn ará Ìbàdàn ò ní POP nílé wọn. Àwọn kan sọ pé orí Olamide Baddo ló mú, bẹ́ẹ̀ ni àwọn kan sọ pé orí Queen Dami ló mú. Látàrí bó ṣe yẹ̀yẹ́ Queen Dami lórí ẹ̀rọ ayélujára. Portable ti mọ àṣìṣe ẹ̀ láìdáa, ó sì ti tọrọ àforíjì kí gbogbo àwọn tóun ṣẹ̀ dáríjì òun. Èyí wáyé látìgbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti ti iléeṣẹ́ ìgbafẹ́ rẹ̀ Odogwu Bar pa, tí wọ́n sì kéde pé wọ́n ń wá a kí ó sì lọ́ọ́ fi ara rẹ̀ hàn lọ́dọ̀ ọlọ́pàá. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọlẹ́yìn ẹ̀ ti fojú balẹ̀-ẹjọ́ tí adájọ́ sì ti fún wọn ní bẹ́ẹ́lí mílíọ̀nù 5 náírà fún ẹnìkọ̀ọ̀kan àti onídùúró, tí ìgbẹ́jọ́ sì máa wáyé ní oṣù kẹta ọdún 2025.
Ayọ̀ ń bẹ nílé wa, ọmọ tí ó ayé wa.
Ìrònú ti dorí àgbà Portable kodò báyìí.
Ayé mi á dùn ó di dandan, tó yà kún fàyà kún ó di dandan.
Ẹ̀yin ènìyàn, ẹ wo fọ́nrán ibi tí Portable ti ń sunkún tó ti ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó ti ṣẹ̀.
Àṣẹ ń tẹ Èdùmàrè. Pa mọ́lẹ̀ má lọ tẹ èṣù mọ́lẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni mí. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, tẹ́lẹ́ṣẹ̀ bá mẹ́ṣẹ̀ lẹ́ṣẹ̀, ń pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo àní ẹlẹ́ṣẹ̀, àmì sínú ẹlẹ́ṣẹ̀ ni.